Ẹ káàbọ̀ sí orí ìkànnì wa. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń wá sórí ìkànnì yìí, lákọ̀ọ́kọ́ náà, ṣe rí fídíò yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí gbogbo awuyewuye tó ń lọ káàkiri tí a ti mọ̀ tẹ́lẹ̀ náà ni. Ṣùgbọ́n nínú fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni wọ́n tú ń bẹ̀ tí a ò tí ì gbọ́, tá ò dẹ̀ tí ì mọ̀. Lórí ìkànnì yìí, ẹ máa rí òtítọ́ àti òkodoro ọ̀rọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, tá ò bá ti rí, àwa kì í sọ ìta bá sọ gan-an. A ó ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé àmọ́ wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, jẹ́ ká sojú abẹ́ kú bóyá.
Ọtí mọ̀ràngúnlẹ̀ àwọ̀ ọlọ́fin ló ṣe ìbá kọ́dá yìí. Orí ìsàwọn tó sọ̀rọ̀ ilé ní orí gbogbo wa sọ̀rọ̀ lágbára Ọlọ́run Olódùmarè, wàá lè tó ju báyìí lọ. Ọdún 10 náà ni ó dàbí àná tí Ọlọ́run Olódùmarè àti Erinlẹ̀ Ifẹ̀ pè mí pé kí n wá jẹ Ọọ̀ni. Mo máa ń fi àpẹẹrẹ, mo máa fi ń ṣàdúrà fún ọ̀pọ̀lọpọ̀. Ilé ayé, ilé asán, àfọwọ́bà fi sílẹ̀ lọ. Ìhòòhò la wá sílé ayé, ìhòòhò la máa lọ. Ọjọ́ rèé bí àná tí adániwáyé pè mí, tí mo wà nínú ilé mi Paraki. 30 ọjọ́ ó lé ní ọjọ́ 2 mo fi kọ́ ilé náà. Mo fẹ́ jáde láàárọ̀ ọjọ́ náà ní ìdájí, mo rántí dáadáa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kí gbogbo yín gbọ́ dáadáa o. Kẹ́ fi ọ̀rọ̀ náà, kẹ́ fi yin Ọlọ́run lógo. Wípé lótìtọ́ àti lódodo lótùfẹ̀, kò sẹ́ni tí ò lè ṣoríire. Ìtẹ́ àdìmúlà ìwò lókè òkè ló tún wà. Wọ́n máa ń dìímú, wọ́n máa ń là ń bẹ̀. Aago 2 mò ń tún àfihàn ṣe lọ́wọ́. Aago 2 òru la wọlé. A tún fẹ́ jí jáde láàárọ̀ ọjọ́ yẹn. Àwọn àlejò náà ti dé bí aago 8. Ọkọ̀ tó wà níwájú mi, mo bá lóun dà, mi tiẹ̀ tí èèyàn sárun, wọn ló ti gbé lọlé. Wọn ló gbé lọlé torí kò sí ọkọ̀ tó máa gbé lọlé. Ló bá kí mọ́tò mi mọ́lẹ̀. Mo bínú, mo bínú rẹpẹtẹ. Mo ní kó máa pè é, kí ni gbogbo eléyìí? Mo fẹ́ kí n má wá fún ìpàdé tí mò ń bọ̀. Mo bá pè é káàkiri. Mo bá kọjú sáwọn ẹmẹsẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́. Mo ní kí ló ṣe bọ́ Yẹmí? Wọ́n ní pé kò ní mọ́tò. Kí ló tó máa gbé mọ́tò mi? Kò ní mọ́tò àbí? Kí ló dé tí ò ṣe ní mọ́tò? Ọdún mélòó ló ti wà láàfin? Wọ́n ní kò ní mọ́tò. Wọ́n ní ẹsẹ̀ ló fi ń rìn, pé kò ní mọ́tò, pé inú mi dùn, ọ̀pá náà wà ń bí. Wọ́n ní kọ́lọ́run kó bá mi dẹlẹ̀ fún Bádéjọ. Wọ́n ní ọ̀pá ló ní mọ́tò àti Bádéjọ, àwọn méjèèjì yẹn. Wọ́n ní mọ́tò ọ̀pá yẹn da ẹjẹ́ tí ẹ wò ó. Mọ́tò Bádéjọ, ọ̀pá bá gbé mi nínú mọ́tò ẹ̀. Báwo ló ṣe ń fi máa ṣe? Mi ò rírú ẹ̀rí láyé. Eruku ń jáde láti inú ilẹ̀, ó ń fín mi nímú báyìí. Mo ní kí n fi ọkọ̀ ẹ̀dẹ́ mọ́ ni o. A sì ń lọ yálé gbogbo alọ́nkọ̀lẹ̀kùn gbogbo inú ilé àwọn ẹ̀bọra. À ń ṣòro lọ́wọ́, àìtí parí ẹ̀ tán, àṣewọ January. Ọ̀pá aṣọ rántí, ìwọ ló wà mí. Mo ní kí lè torí Ọlọ́run. Kí wàá ní ìyàtọ̀ ilé àti ti Yẹmí àti Yẹmí? Ó dà ń pé kéèyàn tiẹ̀ fẹsẹ̀ rìn gan-an, ó dájú eléyìí lọ. Kí wàá ni mo bá ló tu fẹ̀ báyìí? Mo bá bẹ̀rẹ̀ sí gbàdúrà tó tọrọ, mo sọ fún yín o. Mo ní kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí o? Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run adé ràn mí lọ́wọ́. Pé kíní ò dá lápò èèyàn kan, kò dá lọ́wọ́ èèyàn kan, kò sẹ́ni tọ́lọ́run kò ríire mọ́.
Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Gbogbo wọn, kò sẹ́ni tó mọ jìsẹ́ǹgì gùn tó wọn. Wọ́n gun ṣége ṣége jìsẹ́ǹgì àti láyé o àti Sàrún. Jìsẹ́ǹgì Sàrún dákú lọ́jọ́ yẹn. Tó tọrọ mu sọ fún gbogbo yín o. Ló bá kí mọ́tò mi mọ́lẹ̀, kò mọ̀ pé mo máa mọ̀ torí dráìbà ló máa ń wà á. Ó ní sáré ṣe kò sí ẹni tó máa gbé lọ lé mọ́. Aago 2 òru la ṣe tán, ló bá ní n sáré gbé bá pé kò máa jíbọ̀. Mo bá bínú, mo bá èmi náà bá àjọ pàdé lójú títì ni. Ó tiẹ̀ fẹ́ kọlù mi ibi tó ń sá eré yẹn dé. Ó ń sá eré bọ̀, ló ń wa mọ́tò yẹn bọ̀ báyìí ló ń sá. Mi ò lè gbàgbé láéláé. Ó ní ìlú lọkọ̀ tó yọ lọ́wọ́ lọ́wọ́ máa ṣàánú dá. Mo bẹ̀rẹ̀ sí ra ọkọ̀ fún àwọn ọmọ sí bàbá mi kọ̀ọ̀kan láyé oníjìsẹ́ǹgì. Sàwọn oníjìsẹ́ǹgì náà rèé o. Ẹ̀yin náà wá wo jìsẹ́ǹgì báyìí o. Ṣé ilé ìwọ̀n á ṣe senior jìsẹ́ǹgì?
Ó já sọ pé.
Ló tún fẹ́ wọ́n tún bẹ̀rẹ̀ sí pariwo ní wọ́n ní Sàrún kọ́lé tó le jù lé Ọ̀ní lọ. Mo ní wọ́n ní gbogbo owó Ọ̀ní ló ti jí tán o. Wọ́n ní mo ti sọ, wọ́n ní mo ti gbẹ́ wọn lẹ́yìn ju o. Wọ́n máa bẹ́ mi lórí, wọ́n máa fọ̀dà pọ́n. Ó tiẹ̀ dábẹ́, ó kọ́lé tó jù mí lọ. Ṣèbí bàbá máa ń gbàdúrà kọ́ mọ́ kó tún ṣoríire. Onísàrún jẹ́ àti ẹ̀pá náà tẹ̀ ó yájá lọ lé ẹ. Bá ṣe ṣe lọ́jọ́ yẹn náà ni o, ọtí náà la gbé jáde o. Sàrún ti pé wá ó yá ni o, ó ní tó ju bẹ́ẹ̀ lọ o. Ẹni tó ń bá lówó lọ́wọ́ ló máa ń yá owó. Ẹ inú mi dùn lénìí, ayọ̀ mi kún. Lágbára Ọlọ́run Lódùmarè, oríire báyìí tí wọn náà ṣe, gbogbo ẹ̀yin náà tẹ́ ń gun sí jùsẹ́ǹgì bí tẹ́ ń fẹsẹ̀ rìn bí. Ẹ má rò pé àwọn tó láyé, àwọn alálẹ̀, àwọn erin ilẹ̀ Ifẹ̀ ò rí yín o, wọ́n rí yín o. Tẹ́ bá finú kan ṣe bọ́lá òun ṣe gbé Sàrún ga, Ọlọ́run àgbẹ̀yìn náà ga. Eléyìí tí ẹ kéré inú tọ́lọ́run ti ṣe fún. Ọjọ́ kan mo ń retí gómìnà ní ààfin náà ní bí ọdún bíi 3 4 sẹ́yìn. Gómìnà ń bọ̀, gómìnà ń bọ̀, ti pè mí, ó lóun ní pẹ́ dé. Ah, mo bá rí mọ́tò dúdú kan náà tó yọ, wọ́n da kíní bò lójú, ó sáré pàá. Ah, mo ní gómìnà ti dé, mo bá ṣe gbèrègbèrè. Wọ́n ní rárá rárá, kábíyèsí aláṣẹ kì í ṣe kó wọ́n ní Sàrún ni. Mo ní mo dáràn. Sàrún báwo
Dúdú bọ̀ lọ́jọ́.
Ló yọ gbòógì báyìí. A ti tó bí 6 tí mo ti rí lọ́wọ́ ẹ̀, ó tiẹ̀ ti sú èmi gan báyìí. Lágbára Ọlọ́run, oríire tó tún ṣe lénìí, eléyìí ó rà fún ọjọ́ bí ẹni oríire náà abáyá bàtà wọn ní ọjọ́ òní. Ìwọ náà kó wẹ̀ yẹn wò, kó ibi tó ti ń bọ̀, ìwọ náà fa àwọn èèyàn lọ́wọ́ sókè níkọ̀ọ̀kan. Lágbára Ọlọ́run Lódùmarè, bó ṣe ra ọkọ̀ tuntun lénìí, nǹkan tuntun á máa bá ilé ayé. Yíyẹ ló ń yẹyẹlé, dídẹ̀ ló ń di àdàbà lọ́rùn. Bó ṣe ń yẹ kò ní yẹ sílẹ̀. Ẹnu tí ò kì í tí ò ní tí lẹ́gbẹ̀ẹ́ òun gbogbo ayé ò ní lù fún ẹ. Ó ṣe wúre kan lánàá, ojú ẹ bọ ẹlẹ́bọ lẹ́bọ ẹ ṣe fín lánàá, ó tún ṣe mí lénìí. Àdúrà á máa gbà ọ́, ọ̀nà á máa là ọ́, gbogbo àdáwọlé ayọ̀ ń ṣe, gbogbo ayé ò ní lù fún ẹ. Ìgbà tó kọ́lé náà, ó lé náà ṣe rẹ̀ gẹ̀rẹ̀, mo débẹ̀, mo dé ee, eléyìí lé ń tòótọ́ o, ee, kí leléyìí? Mo ní ẹja apá náà tẹ̀ ń fẹ́ tó bá mú yẹn kó tó yọ ọmọ mi lára, tó kó lọ sí Ìbàdàn tàbí tó kó lọ sí Èkó àbó kó lọ bòmíì tí ò já mọ̀ sí sáwọn èèyàn àríṣẹ́ ṣe ń fẹ́. Mo ní Sàrún máa ṣe tiẹ̀ lọ, mo ní Ọlọ́run bá mi dó tiẹ̀.
Ẹni jẹ òun ní jẹ.
Bá ṣe pa náà tẹ̀ nìyẹn. Rẹ̀gẹ̀dẹ̀ nílé náà rí. Sàrún bá tún dé o, ló bá tún lọ kó gòǹgò mi àti ọ̀kín mi. Ó ní kábíyèsí aláṣẹ, èmi náà fẹ́ kó gòǹgò àti ọ̀kín kó máa fò káàkiri inú ilé mi. Ee, Ọlọ́run, ẹ gbà mí lọ́wọ́ ìyá. Kí ni ìyàtọ̀ ọkọ̀ Sàrún ní ìṣàtọkọ onírìṣà? Kò sí yàtọ̀ ń bẹ́ẹ̀.
Àwọn òní náà náà pè bàbá.
Lágbára Ọlọ́run Olódùmarè, bó ṣe ń dọ́gba, torí pé ṣẹ́rí ìka ò dọ́gba, but ó máa máa dọ́gba lórí ìtẹ́.
Ẹ má rò pé kò tí ì kàn yín o. Orí àpèsè adániwáyé má gbàgbé ẹni. Ọ̀rọ̀ Sàrún mo ti sọ fún yín o. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀kọ́ ìpọ́dún 10 á ti lọ mọ́tò á ti lọ mọ́tò mọ́ á ju 10 lọ tí mo ti mi tiẹ̀ mọ́. Ó kàn ní kábíyèsí mo tún fẹ́ fi lè ṣe àmọ́ ní Sàrún lẹ́ o Kwara dídá ọ̀gá kí alákòóso. Owó ti pọ̀ àti csu ilé dọ́bù tiẹ̀ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé ẹ̀ lé lágbára Ọlọ́run Olódùmarè. Inú mi dùn sí ẹ, inú Ọlọ́fin yọ sí ẹ, torí inú mi máa ń dùn fún oríire, oríire tó bá ilé mi àbá ìkàlẹ̀ tó wá ní oríire ẹ lè ní wọ́n ṣe torí ẹ, torí àwọn tó kù, àwọn míì ṣì wà ń bí wọ́n ṣe wojú Ọlọ́run. Àǹfààní tó ní bóyá tó súnmọ́ mi, ìwọ náà Ọlọ́run ti gbé e sókè, máa bá mi náà fà àwọn èèyàn sókè, kó fà wọ́n sókè kí àwọn náà Ọlọ́run Olódùmarè kó bá mi yọ́nú sí wọn. Lórí ìtẹ́ Àdìmúlà yìí, eku kó ké bí eku lórí ìtẹ́ Àdìmúlà yìí, kẹ́yẹ kó ké bí ẹyẹ fún lórí ìtẹ́ Àdìmúlà yìí, kọ́mọ èèyàn kó máa fọ ọ̀bẹ ọmọ.
Àrólé Oòduà.
Kí lọ síwájú kó túbọ̀ máa dé bá a. Oríire ẹ lénìí kò ń ṣe torí ẹ̀ mo ṣe fi ń gbàdúrà, torí àwọn orí tó kù. Ọlọ́run Ọlọ́fin yọ sí ẹ. Àpèta ẹ fi ṣiṣílẹ̀ náà ń jẹ tiẹ̀ ní ẹ. Àdúrà gbígbà àdúrà náà ni Olódùmarè ló dá àpèta àti oríṣiríṣi kò lè bá ẹ. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run àtúbọ̀ máa gbé ẹ ga. Gbogbo àdáwọlé ayọrí sí i, gbogbo ayé ò ní lù fún ọ, ò ní ṣubú, ò ní dànù. Oníjìsẹ́ǹkì ló ti do ní Lexus lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ó ti ṣẹlẹ̀ sẹ́ àwọn èèyàn kan náà rí láyé, torí kò sẹ́ni tó mú nǹkan wá sílé ayé, kò sẹ́ni tó máa mú nǹkan kan lọ. Àti mo fẹ́ gbẹ́nu lọ́rọ̀ láyé tí ń wò mí pé àkà ẹtún ti fẹ́ gbẹ́nu lọ́rọ̀ ẹ̀ tó bá ń bá mi fà á ní kábíyèsí, kábíyèsí alájẹ jìsẹ́ǹkì tèmi tuntun ni o, tuntun ni, tuntun ni mo ń lò. Onírasẹ̀ bíi ti gúgúrú ní jìsẹ́ǹkì tó ń tuntun ẹni bó ti gbójú pamọ́. Ó ní 2014 mo ra jìsẹ́ǹkì yẹn, ó tún ṣe, ó tún gapá lórí jìsẹ́ǹkì yẹn. Ibo ló gbé jìsẹ́ǹkì yẹn jẹ́ sí nísìnyí? Ó ti fi tọrẹ ẹ. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ máa mú ní àtúnú ọ̀la náà. Ẹ̀yin náà dé ipò tó yẹ pé ẹ̀yin náà máa fi irú ọkọ̀ báyìí tọrẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wà bí ẹ bá mi dórí mú, ẹ̀yin náà ṣoríire o, ẹ̀yin náà ṣoríire o, ọ̀nà àlà fún yín o.
Where?
Gbogbo àdáwọlé yín á yọrí sí
Yeah, we're there.
Orí àpèsè, orí yín á sọrí o. Bóyá olóyè ni yín bí, orí yín á sọrí o. Bóyá ẹmẹsẹ̀ ni yín, orí yín á sọrí o. Bóyá aṣọ́bodè ní, orí yín á sọrí o. Bóyá ọlọ́pàá ni yín, orí yín á sọrí o. Bóyá ọ̀tẹlẹ̀múyẹ́ ni yín, orí yín á sọrí o. Bóyá òṣìṣẹ́ ní, orí yín á sọrí o. Bóyá oníṣòro ní, orí yín á sọrí o. Bóyá ẹlẹ́wọ́ ní, orí yín á sọrí o. Bóyá olóṣìírígì ní, orí yín á sọrí o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe. Àdúrà yẹn á gbà o. Gbogbo nǹkan tí mo wí lè ní àràárọ̀ mọ́. Àríbẹ̀ àṣẹbẹ́ o, àṣẹbẹ́ àríbẹ̀ o. Gbogbo ẹni tínú ẹ̀ bá dùn lénìí, Ọtí mọ̀rọ̀gúnlé awọ ọlọ́fin ló ń ṣe ẹnu ọtí òkè ń tí ẹ ní tí lẹ́gbẹ́ ọ̀rọ̀. Ẹnu ọtí òkè ń tí ẹ ní tí lọ́gbà ọ̀rọ̀. Gbogbo tí mo wúlè ní àràárọ̀ mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ẹ bá mi pa bùtù dé.
Mo wà nínú àwọn tí wọ́n rò wípé bí Aláàfin àtọ̀ọ̀ní bá ti ṣe papọ̀ ńlá tó rọ́nà lọ nílẹ̀ káàárọ̀ òjíire, láì mọ̀ wípé ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ ti tẹ́rẹ̀ ṣe, àti pàápàá àwa là ń tanná wẹ́bí. Àwọn èèyàn ò rí wa, wọn ò kà wá kún ara wọn, because káná kà wá kára wọn ni wọn ò ní sọ wípé àwa kì í ṣe Yorùbá, wípé òótù làwa, bí àwọn kan ní Yorùbá. Àti pàápàá gbogbo oyè tán bá fẹ́ jẹ́ ńlẹ̀ Yorùbá, Ọọ̀ni ọ̀lẹ́tọ̀ọ́ láti fìyàn jẹ oyè kí wọ́n wá sọ pé kinní kan of Yorùbá land. Bí ẹ bá ti sọ bẹ́ẹ̀, ẹ ti ṣẹ̀ sófin Ọ̀yọ́, ẹ ti ṣẹ̀ sófin Aláàfin, ẹ ti tàbùkù bá Aláàfin, ẹ ti gba iyì àtàpọ́nlé kù lára Aláàfin, ẹ jẹ́ káláàfin ó níyì mọ́, ẹ jẹ́ káwọn èèyàn ka Aláàfin kún mọ́. Well, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílàjì, mo ti sọ nípa ẹ̀ lọ́sàn-án, nǹkan ni mo tún fẹ́ sọ, òun náà ni mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ní padà sí nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn máa jẹ́ àwítúnwí asán. Nǹkan míì tuntun ni mo fẹ́ sọ. Àpilẹ̀kọ méjì ní ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ reflect lé lórí fáwọn tí wọ́n bá gbọ́ ètò tí mo ṣe lọ́sàn-án, níbi tí mo ti sọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni gangan ní lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tí mo ti download gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gangan, because mo ṣá léèyàn ń bẹ̀, mo léèyàn lẹ́yìn lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni, mo léèyàn lára wọn tó ń tẹ̀lé wọn. Wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé àkọ́kọ́, ẹni tí wọ́n fi joyè ló dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀ọ̀ni. Àwọn àgbà ní orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba. Kò sẹ́ni tí nǹkan rí òwú lọ́pọ̀lọpọ̀ ọgbà, kò sẹ́ni tí kìí ṣe lọ́pọ̀ ọgbà. Wọ́n bá sọ pé wọ́n fẹ́ fáwọn èèyàn lámì ẹ̀yẹ, wọ́n fẹ́ fún ọ láwọ́ọ̀dù, kálukú náà ni ó máa fọkàn rò ó ní tí mo ṣe lọ́dún yìí náà tó síbẹ̀. Bó bá di oṣù kẹwàá àbí kọkànlá nìsín, wọ́n á ṣe Ballon d'Or ńlẹ́lẹ̀ tí Messi ti gba 8, tí Ronaldo gba 5. Láwọn ọdún tí wọ́n ń fún kọ̀ọ̀kan nu wọn, kò sẹ́ni tó lè sọ pọ́ kan ń balẹ̀ láàrin wọn pé mi ni wọ́n fún. Kálukú náà ni máa ń rò pó tọ́ sí òun. Nígbà tán bá score 14 goals ní Champions League, tán score 40 kìíní kan goals ní La Liga, wọ́n á máa wò ó pé at least tán bá fẹ́ mu lọ́dún yìí o, wọ́n gbọ́dọ̀ wo ti pé mo win La Liga, wọ́n gbọ́dọ̀ ti wo ti pé mo win Champions League, wọ́n gbọ́dọ̀ ti wo ti pé mo win La Liga àti Copa del Rey, wọ́n gbọ́dọ̀ ti wo pé mo win Champions League àti Super Cup. Kálukú ló máa máa calculate lọ́kàn ẹ̀. Wọ́n máa sọ pé ó dáa o, wọ́n fẹ́ fọlọ́rin Fuji ní award, wọ́n fẹ́ fọlọ́rin hip hop l'award. Gbogbo àwọn tí wọ́n bá nominate ni wọ́n máa fọkàn sí pé ó ṣeé ṣe kó já mọ́ mi lọ́wọ́, ah, màrí kó já mọ́ mi lọ́wọ́, màrí kó já mọ́ mi lọ́wọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ òun náà ni ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Mr. Dọ̀tun tí ó ní ìlàjì tí wọ́n foyè dá lọ́lá. Àwọn èèyàn mi ti já gan-an. Àwọn èèyàn mi ti já gan-an. Kọ́ ló ń jẹ́ kí YouTube yìí náà padà wá o. Facebook ti padà wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. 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 Kọ́ ló ń jẹ́ YouTube yìí náà padà. Reconnecting, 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 reconnecting. Kọ́ ló ń jẹ́ connect.
Network yẹn náà bá mi lẹ́rù bọ̀, mo ti bẹ̀rẹ̀ ètò ra already kí n tó rí i. Ẹ má bínú, ẹ má bínú lórí Facebook, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Ẹ má bínú o, ẹ má bínú o, ẹ fún mi ìṣẹ́jú kan o, ìṣẹ́jú kan, ẹ dábọ̀ o, ìṣẹ́jú kan. Oh wow, ó padà dé, Ọlọ́run ṣeun. Ah, ẹ̀yin tẹ́ wà lórí Facebook àbí tẹ́ wà lórí YouTube, wọ́n ti lọ. Ẹ bá mi share program yẹn jọ, ẹ bá mi share ìpadà, ẹ bá mi share ìpadà, ẹ bá mi share ìpadà, ẹ bá mi share ìpadà. Now, like I said, Mr. Dọ̀tun Sanusi, YouTube, ẹ bá mi share ẹ jọ. Mr. Dọ̀tun Sanusi, àwọn ni ọ̀rọ̀ yẹn bá wí. Meanwhile, tẹ́ bá mọ̀ nípa máàlù yẹn dáadáa, ẹ rí wípé ìkan nínú àwọn tó ṣe é mú yangàn láwùjọ ni. Kò sí ní tí ẹ̀dá ní tó fi wọ́ọ̀tì oyè kan tí Dọ̀tun Sànúsì ò fi wọ́ọ̀tì ẹ̀. So èmi rò wípé wọ́n ti sọ̀rọ̀ rí pẹ̀lú kábíyèsí Ọ̀ọ̀ni nípa oyè Ọ̀kanlọ́mọ Oòduà, kì í sí Ọ̀kanlọ́mọ of Yorùbá land, Ọ̀kanlọ́mọ Oòduà. Wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀ rí, because níbẹ̀ tí Mr. Dọ̀tun tí kábíyèsí sọ ni pé kí ni tí wọ́n lọ ṣe, wọ́n lọ unveil social media network àbí social media platform àkọ́kọ́ orú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Like ẹ mọ̀ pé YouTube wà, Facebook wà, TikTok wà, Snapchat wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní platform yẹn tí wọ́n pè ní Together, 2GEDA, Together. In fact, mo ti download ẹ̀ gan. Ó ní wọ́n lọ unveil o. Ńbẹ̀ ní kábíyèsí tí wàá wò pé ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ Oòduà yẹn, ó dàbí pé a tún máa gbégbèsè lé lórí. Nǹkan bá débẹ̀ nìyẹn tí Mr. Dọ̀tun làwọn wá lọ sórí platform tiwọn lórí Facebook, ìyẹn Jubril Dọ̀tun Sanusi. Tí wọ́n bá ti delete ẹ̀ kúrò ńbẹ̀, mo lò lọ́sàn-án, mi rò pé ó ní ìdí kí n tún padà síbẹ̀ mọ́. Àwọn tí n bá fẹ́ padà síbẹ̀, á jẹ́ pé mo máa fast. Àwọn àpilẹ̀kọ tí mo ní, á jẹ́ pé mo máa fast lórí ẹ̀ náà, because mi fẹ́ gba time yín púpọ̀ mọ́. Nǹkan tẹ́ni yẹn kọ lélẹ́yìí: Jubril Dọ̀tun Sanusi, I am deeply honoured to announce that I have been officially conferred the title of Ọ̀kanlọ́mọ Oòduà by the Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second. This momentous occasion took place during the unveiling of Together, Nigeria's first indigenous social media and business networking platform, at the Ilaji International Hotel and Sports Resort, Ibadan. A heartfelt thank you to the Ooni for his kind words and recognition of my commitment to the cultural and economic growth of Yoruba land. Níbi tán ti lo Yorùbá land nìyẹn o. Bóyá Dọ̀tun Sànúsí ọ̀mọ̀ wípé Ọ̀yọ́ ti láwọn nìkan làwọn ń jẹ́ Yorùbá land.
Pé àwa tó kù ká wókọ tiwa síwájú. Bó bá wù wá, ká máa jẹ́ Oòduà land. Tó bá sì wù wá, ká máa jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ò bá wa jẹ́ mọ́, àwọn làwọn ní Yorùbá land. Ká yọ̀ǹda ẹ̀ fáwọn. Àjọ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, wọ́n láàjọ lò mọ́. So ibi tí Yorùbá land ti jẹ jáde nìyẹn o. Kì í ṣe Ọ̀dọ́lé of Yorùbá, kì í ṣe Ọ̀kanlọ́mọ of Yorùbá land o, Ọ̀kanlọ́mọ of Oòduà land, Ọ̀kanlọ́mọ of Oòduà. Together, it's not just about connecting, it is about empowering our local businesses and showcasing our rich heritage. As a platform that combines social interaction with business networking, it aims to elevate both established and emerging entrepreneurs. I am thrilled to partner with Mr. Emeka Eze on this innovative journey, bringing our unique Nigeria experience to the digital space. Let's embrace this new dawn for our digital. Now, ẹ̀yin èèyàn mi nìbàdàn, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀gbẹ́ni Ìbàdàn yìí, ààrẹ òǹpìtàn tilẹ̀ Ìbàdàn, ààrẹ òǹpìtàn Ọ̀yọ́, ó wà nínú àwọn tí yóò ti Aláàfin kó síbì kan. Àpilẹ̀kọ tó ń kọ sórí péèjì ẹ̀, Ìtàn Yorùbá, ó ní oyè tó bá ní orúkọ ilẹ̀ Yorùbá nínú, Aláàfin ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ìjẹ̀bú nínú, Àwùjalẹ̀ ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ìjẹ̀ṣà nínú, Ọwá Ọbọ̀kún Àdìmúlà ló ní. Oyè tó bá ní ilẹ̀ Mọ̀bà nínú, Òòrè Ọ̀tún ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ifẹ̀ nínú, Ọ̀ọ̀ni ló ní. Oyè tó bá ní orúkọ ilẹ̀ Àwórì nínú, Ọlọ́fin ló ní. Ìtàn kò rújú, ẹ̀rí ló ní ìtàn, kì í ṣe àlọ́ àti àròsọ. Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi ni pé ńgbà tó jẹ́ pé oyè tó bá ní Ilé Ifẹ̀ nínú, Ọ̀ọ̀ni ló ní, kí wá lóde tó jẹ́ pé oyè tó bá ní ilẹ̀ Yorùbá nínú, Aláàfin ló ní? Kí ni ìdí tí oyè ilẹ̀ Yorùbá fi tọ́ sáláàfin? Ọ̀yọ́ Empire náà ni wọ́n sì ń sọ nípa rẹ̀, ni wọ́n sì ń padà sí. Àgbọ̀nrín èsín ni wọ́n sì ń jẹ lọ́bẹ̀. Wọn mọ̀ wípé Ọ̀yọ́ Empire ti wó, kò sí Ọ̀yọ́ Empire mọ́. Fall of Ọ̀yọ́ Empire ńlọ́kù tí à ń discuss now. Àtẹ̀jáde ìwà jáde, ẹ jẹ́ n sáré kà pápápá kó lè wọ̀ record. Wọ́n pè é ní a strong response to the Alaafin's palace warning. Nínú ètò tí mo ṣe lọ́sàn-án, mo sọ gbólóhùn kan bẹ̀ ń pé ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin lórí ètò ìròyìn, ọ̀rọ̀ tó jẹ máràlú àbí lórí ètò ìròyìn, tó bá jòun lọ́kọ kínní yìí, ọpọlọ rẹ̀ ò kún tó, làákàyè rẹ̀ dínkù, ìmọ̀ àtòríyé rẹ̀ ò sí ń bẹ̀. Ká má fọ̀rọ̀ sábẹ́ à ń sọ fúnra wa. Now, the recent publication issued from the Alaafin's palace in the name of Mr. Bode Dúrójayé is both deeply disappointing and wholly unacceptable. It is one thing to disagree in matters of culture or tradition, but it is another to allow reckless words laced with disrespect to be issued against an institution as sacred and enduring as the throne of Oduduwa. Whoever occupies the role of speaking for a palace of that stature of Oyo ought to embody wisdom, restraint, and dignity, not careless outbursts that sow division. Ẹ gbọ́ nínú ẹ̀ bó ṣe àdírẹ́sì kábíyèsí Ọ̀ọ̀ni. Ẹ lọ gbé tòtí mú sí lẹ́yìn, ẹ má jẹ́ ń padà síbẹ̀ mọ́. For the record, this year marks a decade since His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II ascended the throne of Oduduwa. In those 10 years, not once has the Ọọ̀ni or any official voice from Ile-Ife issued a single word of disrespect against the Aláàfin or his people. Kò tí ever wáyé rí. The mutual respect between the late Aláàfin Lamidi Adeyemi III and the Ọọ̀ni was clear.
Never did they publicly quarrel over superiority, titles or influence. Èmi Àkàndá tún ti wá sọ fún yín lápọ̀lọpọ̀ ọgbà wípé Kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá the Second, wọ́n ever refer sí bàbá Aláàfin àná as Aláàfin. Kábíyèsí Ọ̀ọ̀ni will always say bàbá Aláàfin. Kì í ṣe lójú Aláàfin o, Aláàfin ò sí ń bẹ, ọmọ Ọ̀yọ́ kankan ò sí ń bẹ o. Lẹ́ni ìwé àtàn bá ti fẹ́ sọ̀rọ̀, bàbá Aláàfin sọ pé, bàbá Aláàfin ṣe báyìí, bàbá Aláàfin. Àpọ́nlé àti ọ̀wọ̀ nìyẹn ní tí wọ́n ń pè ní respect gangan nu, ọ̀wọ̀ téèyàn fún yàn lẹ́yìn nígbà tó ń tọ̀ ó sí ń bẹ̀. Kábíyèsí Ọ̀ọ̀ni ò fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kankan sí Aláàfin tàná, because ọbẹ̀ ní ìtàn Ògúnwùsì, peace, harmony, àlàáfíà, ẹ má sọ nǹkan kan, ẹ má dẹ́ni kankan lóhùn, ẹ fi wọ́n lẹ̀, èèyàn kì í gbèjà Ọọ̀ni, àwọn alálẹ̀ ló máa ń gbèjà Ọọ̀ni. Òótọ́ ọ̀rọ̀ ni. Lóòótọ́ làwọn alálẹ̀ ó gbèjà Ọọ̀ni, àwa kan ń bẹ tá a lè dákẹ́, tó jẹ́ pé bọ́n bá bí wọn ò bá ti wọ́n kún, káwa náà mọ̀ gbà láàbọ̀, torí pé bí rọ́bà ti ń pọ̀ jù máa ń fẹ́ dòótọ́. Gbogbo ń tán sọ yìí, ká má wàá dá wọn lóhùn, ayé ọgbà wọn gbọ́. Ẹni tóbìnrin bá rí lobìnrin mọ̀ o, ẹni táyé bá ń gbọ́ wọ́n ń gbọ́, ẹni táyé bá sì ń gbọ́ wọ́n ń gbà gbọ́. Ìdí nu tá a sì gbọ́dọ̀ dákẹ́ kí tara ẹni ọmọ bàbá wa dákẹ́. Now, Ọọ̀ni Ògúnwùsì has consistently extended a hand of friendship and peace, including his historic homage visit to Aláàfin Adéyẹmí in 2016, a gesture that stands as a testament to humility and the preservation of Yoruba unity. It is therefore puzzling and indeed shameful that the present Alaafin's media team would allow themselves to be dragged into petty and unfounded quarrels to attack the Ooni and Ife institution over a simple title conferral is not only unnecessary but also provocative. Honestly. Pẹ̀lú àpilẹ̀kọ yẹn o, honestly, worse still, it shows a dangerous lack of understanding of Yoruba history. Honestly. Ìdà kó jẹ́ pé bàbá Aláàfin ni ò ní òye ìtàn ilẹ̀ Yorùbá dáadáa, tèmi fẹ́ six láti máa pè ní ilẹ̀ Yorùbá, mo fẹ́ máa kó papọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ káàrọ̀ òjìrè, ilẹ̀ Oòduà látòní lọ, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ lánàá yìí o. N ò gbà wípé ilẹ̀ Yorùbá ni mo wà, n ò gbà wípé ọmọ Yorùbá ni mí mọ́, n ò gbà wípé ọmọ Oòduà ni mí, ọmọ káàrọ̀ òjìrè ni mí. The earlier the better. Tá a bá jọ̀gbọ̀n sẹ́lẹ̀ fún, tá a bá jọ̀wọ́ ìgbọ̀nsẹ̀ lẹ̀ fájá, ìran ajá ní jẹ mí, ìran ẹlẹ́dẹ̀ ní pàfọ́. Ó kọ tí ń jọ wọ́n lójú wọn. High time nìyí tá a bá yọ̀ǹda ẹ̀ fún wọn kí wọ́n jẹ́ kó yó wọn, kí wọ́n máa dá Yorùbá land wọn jẹ́. Gbogbo àrà tán bá wá dá ńlẹ̀ Yorùbá ní Yorùbá land wọn, káwọn nìkan máa jàǹfààní ẹ̀. Gbogbo ẹni tí ń pè fún Yorùbá nation, this is the high time tẹ́ kẹ́ ẹ change the topic. Oòduà nation tó bá tásìkò láti gbà á. Ilé-Ifẹ̀ is the source, the cradle, the root of all Yoruba people, including Ọ̀yọ́. Bí ó bá wá rí bẹ́ẹ̀, kán jáde síta láti wá sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ o, Ilé-Ifẹ̀ kọ́ làwọn ti lọ o. Including Ọ̀yọ́, no serious student of history disputes this. Every Yoruba subgroup, from the Ijesha to the Ekiti, from the Igbomina to the Okun, from the Ondo to the Oyo themselves, trace their ancestry to Ife. The Alaafin's lineage itself cannot be narrated without reference to Ile-Ife. It is therefore insulting and ignorant to pretend otherwise or to suggest that the Ooni must justify or dilute his prerogative is conferring chieftaincy title bearing the name of Ife or Oòduà.
The facts are simple. Ooni Ogunwusi has always tied his titles around Ife and the source. From Chief Obafemi Awolowo to Atiku Abubakar to Kessington Adebutu, the records are there. The latest title conferred on Jubril Dotun Sanusi, Okanlomo Oodua, speaks for itself. Nowhere is there any imposition of Yoruba land. This was a falsehood fabricated to stir controversy. Àwọn ìwò wa ni wọ́n ń bẹ́ǹdì mọ̀dàrú. Bó bá jẹ́ Awíkonko ni wọ́n tún ti pariwo lọ́wọ́ Awíkonko ni o. Wèrè ń bọ̀bọ̀ yẹn àti ẹ̀mọ́ tí ń ṣe gan ìjà ní ń dálẹ̀ láàrin Ọọ̀ni àtàláàfin o. Ó fẹ́ bọ̀ Ọọ̀ni àtàláàfin jẹ́ ni o, ó fẹ́ ṣe gbá ni o, yọ ṣàwó ni o, ìkòkò bàbá àṣàṣùn ni ó ṣe o. Rádaràda lẹ́nu aláìsàn tó lómi ẹja korò. Àwọn ọmọ Ọ̀yọ́ yẹn wà provocative. Ọ̀yọ́ legacy ntí ọ̀dà lẹ̀, Ọlọ́run nìkan ló lè mọ̀ ọ́n. Bákan náà ni àwọn ẹgbẹ́ rẹ̀ náà lọ́hùn-ún. Now, what is most troubling is the silence from Alaafin's palace since the release of this unfortunate publication. Máa fọ́ ọ̀ní ní ultimatum 48 hours. Ẹ jẹ́ ìyàmọ́ pọ̀nmọ́pọ̀nmọ́ ètò yín. If indeed the statement was unauthorized or issued in error, the honourable part would have been an immediate retraction and apology. Bí nǹkan bá wá ṣẹlẹ̀ látàfin Ọ̀yọ́, látọ̀yọ́ tá a wá ń pa láàfin ọ̀mọ́ ń pa rẹ̀, Aláàfin ọ̀mọ́ ibi náà ti sọ́rí o. Ńgbà tí wọ́n bù mí so ní Òwú Kúta, mo ní tilẹ̀ ń tọ́lọ́ o, Aláàfin lọ wájú ni Aláàfin ọ̀mọ́ o, Aláàfin ọ̀mọ́ nǹkan kan pẹ́ o. Àwọn yẹn ló gbégbèsè ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí ó ṣẹlẹ̀, bàbá ọba ṣe bẹ́ẹ̀, ó kú kó wú tẹ̀tẹ̀. N tá à ń sọ náà ni pé Aláàfin lè wà nínú kó jẹ́ pé àwọn sọ̀ǹgbè, àwọn ọmọọṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ jẹ́, ni wọ́n fẹ́ impress ọ̀gá, wọ́n fẹ́ impress Aláàfin tán fi ń ṣe tí kò yẹ kí wọ́n ṣe. Eléyìí náà wà ń kọ́ sálàáfin ọ̀gbọ́n ni ọ̀rọ̀ bàbá ọba, kò sí report kankan láti palace Aláàfin, bóyá láti bá wọn family ẹ̀ kẹ́dùn ni o, bóyá láti sympathize pẹ̀lú wọn ni o, bóyá láti ṣe eléyìí, láti ṣe tọ̀hún, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Sáwà sọ wípé wọn ò nífẹ̀ẹ́ èèyàn tiwọn ni, àbí wọn ò ka ẹ̀mí èèyàn kún, sẹ́mi èèyàn ọjọ́ wọn lójú? Kí ni wọ́n ń rò gangan palẹ̀ ayé? Ìgbésẹ̀ wo làwọn ń gbé nípa ilé ayé? Ọ̀nà wo ni wọ́n fi rò pé ilẹ̀ káàárọ̀ òjírí gbọ́dọ̀ tòrò, ó gbọ́dọ̀ wà nírẹ́pọ̀, a gbọ́dọ̀ fohùn ṣọ̀kan? Lọ́nà wo? Sáwọn tá à ń dúró dè náà rèé, àti rẹ̀ ń tá a dúró dè, àti rí i pé kò yẹ ká dúró dè wọ́n. Dídúró dè wọ́n, fífà wá sẹ́yìn ni yóò mọ mú wá ní gbogbo ìgbà. Then immediate retraction and apology. Instead, by leaving it unchallenged, the impression given is one of tacit. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé bàbá dá wọn lóhùn, á jẹ́ pé bọ́n ṣe sọ ló ṣe rí. Ká sọ pé torí pé kábíyèsí Ọ̀ọ̀ni òkè ẹ̀ wọn àti ẹ̀ kò sí nǹkan tó kàn àwọn, àlàáfíà làwọn gbé dání. Àwa náà gbá àlàáfíà dání, ṣùgbọ́n àwa ní touch of eye for eye, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Bọ́n bá ṣe ń sọ wá, ká má jẹ́ òtútù, ká dá padà fún wọn. Tán bá ti sọ òkúta, ká dá ìdàrọ́ padà. Ẹ̀ ń bá lè forí gbé, kó forí gbé. So, by leaving it unchallenged, the impression given is one of tacit approval. That silence undermines the dignity of the Oyo throne and risks plunging Yoruba land into needless tension. We must remind ourselves, no Yoruba king, however eminent, has authority beyond the domain where the law of the land installs him. Ooni Ogunwusi is installed over Ife people by Osun State. Alaafin Owoade is installed over Oyo by Oyo State. Neither has a mandate to use his office to stoke discord across the entire Yoruba nation. The times of pre-colonial rivalries and internecine wars are over.
Yorùbá land today needs peace, cooperation and progress, not divisive arrogance. Ìgbéraga wọn pọ̀ bí. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bàbá ẹnìkan. Ọ̀yọ́ ló ládé, Ọ̀yọ́ ló nílé, Ọ̀yọ́ ló lóko, Ọ̀yọ́ ló lajá, Ọ̀yọ́ ló lẹ́ran, Ọ̀yọ́ ló nígbó, Ọ̀yọ́ ló nígbà. Ìgbéraga tá a wí pọ̀. Aláàfin Owóadé is therefore strongly advised to rein in his media handlers and ensure that the respect due to sister thrones is maintained. Leadership is not shown through boastful threats, but through humility, service and wisdom. Gẹ́gẹ́ bí kábíyèsí Ọ̀ọ̀ni àtàwọn ọba tó kù ṣe ń ṣe ẹ̀rọ Olówù Kúta ni kábíyèsí Olówù Kúta, ọ̀jọ̀gbọ́n láàrin aládé, láàrin àwọn aládé, ọba tó fẹ́ àlàáfíà, ọba tó fẹ́ ìrẹ́pọ̀, yàtọ̀ sáwọn ọba gbátígbátí, àwọn ọba gbátígbátí, ọba gbátígbátí. Wisdom. If the Alaafin's palace persists in this needless hostility, history will judge it as a house that chooses discord over unity, arrogance over wisdom, and division over heritage. The Yoruba nation cannot afford such recklessness. We expect better. Part 1. Part 2. A strong rejoinder to the Alaafin's palace insult against Ooni Ogunwusi. The recent statement issued by Mr. Bode Durojaye, media aide to His Royal Majesty Alaafin Owoade, has generated shock and disappointment across Yoruba land. It is disheartening that such a publication dripping with disrespect could be allowed to emanate from the palace of Alaafin Owoade, aired at no less a person than His Imperial Majesty Ooni Adeyeye Enitan Ogunwusi, Jaja II, the Ooni of Ife and Arole Oduduwa. Whoever speaks on behalf of a royal stool, such as that of Oyo, must understand the weight of words. Careless and inflammatory utterances do not merely insult individuals, they endanger the fragile unity of our people. Yorùbá say, ọ̀rọ̀ sísọ lákọ ó níkà, ó níkà ló. What spoken without caution can cause irreparable harm. Ọ̀rọ̀ èmi ò mọ bá ṣe kọ́ yìí o. This year marks, okay. By contrast, what do we see today? Instead of reciprocating, ẹ jẹ́ n lọ síbẹ̀ padà. This year marks a 10 years since Ooni Ogunwusi ascended the throne of Oduduwa. In that period, never once has the Ooni or his palace uttered a word of disrespect against the Alaafin or the Oyo people. Indeed, history record that when Ooni Ogunwusi became king in 2015, one of his earliest acts was to pay homage to the then Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi III. An unprecedented gesture of humility and respect. That singular act spoke volumes. Ife value peace, unity, and Yoruba brotherhood above petty rivalry. By contrast, what do we see today? Instead of reciprocating love with love, Alaafin Owoade's media voice has chosen to stoke hostility over a mere chieftaincy title, Okanlomo Oodua, given by the Ooni. A storm of falsehood has been fabricated. Let it be clear, the Ooni has never used the term Yoruba land in his titles, from Chief Obafemi Awolowo to Kessington and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So, it is therefore imperative that Alaafin Owoade publicly disowns this reckless statement, if indeed it was unauthorized. Silence will only confirm complicity. Respect is mutual. It cannot be one-sided. The Ooni has shown respect time and again.
Even to the Alaafin's predecessors. If Alaafin Owoade allows insult to be traded from his palace against the Ooni, history will judge him harshly as a divider rather than a unifier. Yoruba nation deserves better. We demand wisdom, restraint, and maturity from our leaders. The Ooni of Ife, as the Arole Oduduwa, remains the spiritual custodian of Yoruba unity. Alaafin Owoade, as king of Oyo, must realize that his greatness will not come from belittling Ife, but from contributing to peace and progress. Tomorrow is always another day. Let today not be remembered as the day Oyo chose arrogance over unity. Dr. Adedeji Adeleye, Lagos, Nigeria, August 19, 2025. August 19, ọjọ́ kejì ọjọ́ bíi mi nù. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ah, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire jákèjádò àgbáyé, ọ̀rọ̀ tó délẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ìjà o. Ṣe mọ̀ wípé eégún kì í ní wàhálà ńgbà míì, àwọn atọ́kùnrin máa ń díjà lẹ̀ lẹ́yìn eégún. Mo ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ eégún tó jẹ́ pé àwọn atọ́kùnrin máa ń díjà lẹ̀ lẹ́yìn wọn. Kámá lóòlù máa wo kòtò, máa wo gegele, máa já sí kòtò, máa já sí gegele. Ehoro ìbà, alálàdé ìbà, ó yá èrò ọ̀pọ̀ bíi tẹ̀ẹ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́n ṣe máa ń dájà lẹ̀ láàrin wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn tí ń bá àwọn èèyàn kan ṣiṣẹ́ náà máa ń dájà lẹ̀ láàrin wọn. Àwọn olólùfẹ́ á máa dájà lẹ̀ láàrin àwọn tó ní nǹkan. Olólùfẹ́ Messi, olólùfẹ́ Ronaldo máa ń bá jọ pàdé ńlé bọ́ọ̀lù, ìyàn jíjà. Ronaldo ní best player, one of the best in the history. Irọ́ ni, Messi ni. Messi tí máa ń gègé, irọ́ ni. Gbogbo ara ni Ronaldo fi go, àtorí o, àtọrùn o, àtẹ̀yìn o, àtàyà o, àtẹsẹ̀, ẹsẹ̀ méjèèjì ló dá sí. Messi rèé, ẹsẹ̀ kan nílò. Gbogbo àwọn èèyàn jíjà yẹn ìmọ̀ ń bọ̀ rẹ̀ jẹ ni, ìmọ̀ ń da nǹkan rú ni, kì í tó nǹkan ṣe. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìgbésẹ̀ táwọn Ọ̀yọ́ ń gbé yìí kì í ṣe eléyìí tó mú àlàáfíà dání, kì í ṣe eléyìí tó mú rẹ̀pọ̀ dání. Èmi àtẹ̀yìn dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan méjì tá a fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire ju ìrẹ́pọ̀ lọ. Bó láti wá ṣe ìrẹ́pọ̀, ó ṣètò àlọ́ báyìí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Kí Aláàfin Ọba Ọ̀wọ́adé àtàwọn agbẹnusọ abẹnugan amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn lórí ètò ìròyìn, ó dàbí ẹni pé àwọn náà lọ gba training. Àwọn Ṣàngó tí ń tẹ̀ lálàáfin ti gba training, wọ́n ti ń blend díẹ̀díẹ̀. So amúgbálẹ́gbẹ̀ẹ́ àbí agbẹnusọ kábíyèsí náà, òun náà nílò láti lọ gba training. Ó ṣeé ṣe kọ́mọ̀jọ́mọ Yorùbá, ó kàn lè máa jẹ́ ọkọ̀ Yorùbá, kó jẹ́ pé òye ẹ̀ nínú èdè àti àṣà ó lè má kún tó. Bóyá ṣe náà lọ mú náà wá láti Kogi, àbí bóyá láti Anambra wọ́n ti mú dé náà kàn gbé àìwọ́ náà wà bá kábíyèsí ṣiṣẹ́, ọmọ gba salary, ọ̀kárì dúró síbẹ̀ nǹkan, ọmọ tẹ̀lé kábíyèsí, àbí tí kábíyèsí bá ti fẹ́ sọ, ìwọ ni kọ́ ọmọ bá ń sọ, kọ́ ọmọ bá ń kọ́. So with that, ìkọkúkọ ni ọmọ kọ, ìsọkúsọ ni ọmọ sọ o. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Bẹ́ẹ̀ bá wojú aago, àákò ti lọ o. Ẹ jẹ́ kí n máa lọ, kí n sì yọ̀ǹda ẹ̀yin náà kẹ́ ẹ máa lọ. Mo dúpẹ́, mọ́ màá lóore o pé mo láǹfààní àti bá èèyàn bíi mélòó kan sọ̀rọ̀. Mo nígbàgbọ́ pé àwọn tó kù wọ́n mọ̀ bá ń bẹ̀. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Mi ò ní wáyé tì o, ìníjọra mi lójú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ ìbí lánàá, ẹ ṣé, mo dúpẹ́, mo sì mọ́ lóore. Àánú Olódùmarè ní nǹkan ayọ̀ bẹ́ẹ̀ la máa bára wa ṣe o. Gbogbo àwa tá a máa wá síbi ẹ̀yẹ lọ́jọ́ Sunday, àní ní farapa, àti wá yín àti padà yín kò ní méwu dání láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ fẹ́ wá tí ò sórí ọ̀fẹ́, Ọlọ́run rínú. Ẹ̀yin tẹ́ fẹ́ kún mi lọ́wọ́ tí ò sórí ọ̀fẹ́, Ọlọ́run rínú. Ẹ̀yin tẹ́ ti kún mi lọ́wọ́, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Awíkonko Development Fans Club, mo mọ rírì yín.
Mo gbàdúrà wípé ìkankannu yóò ní yọkú, àní fìbànújẹ́ san fúnra wa. Ẹ ní fi pósí gbóore yín, èmi náà ní fi màtín gbà tọ̀dọ̀ mi lábẹ́ alága wa. Ṣé pásítọ̀ ní kí n pè é ní, àbí comrade, àbí Mr. Adeolu Adekola, a brother from another mother? Ọlọ́mọ yànyàn kọ̀ọ̀kan tìyàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Mr. Adeolu Adekola ṣe rí. Ẹni mo sì ẹni mọ̀ yẹ ẹni mọ̀ bànújẹ́ lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awikonko, mò ń dágbére tí kú kọ́tàrún kọ́ ò. Ìjọ mi ìlàtún láǹfààní àti pàdé. Tẹ́ bá wò mí dáadáa, rí i pé bórun ṣe ń pín náà, bórun ṣe ń pín náà ni ṣe ń pín mí náà. Ìdí ni pé oorun nígbà tọwọ́ ọmọdé, nígbà tọwọ́ àgbà, ẹnìkan yìí dàgbà kọjá oorun. Tó bá ti tásìkò rẹ̀, yóò béèrè. Ẹ wá wò ó, tí wọn ò bá ṣètò, ó ṣeé ṣe kó oorun ọmọ tí kùn mẹ́. Ṣé èsì pé wọ́n fẹ́ pè sórí ètò? Àwọn èèyàn rán mi létí pé ọ gba ìpè kó tó lọ o. Hello. Hello sir. Ẹ orí ètò lẹ já sí o. Àwa ní sà. Orí ètò lẹ já sí o. Ẹ.
Ok.
Mi ok sir, màá yẹ̀ wò, màá yẹ̀ wò sir. Ah, ok, ṣé kí n gbà pé bíi mélòó kan kí n tó máa lọ ni? Nọ́mbà tẹ́ máa pè sí ta lè láǹfààní àti gbọ́ra wá sí dáadáa, òun náà ni +2349151479599, +2349151479599. Jẹ́ wò bóyá àwọn òrè èèyàn kan àbí méjì pè mí kí n tó máa lọ. Ó wù èmi náà kí n gbà pé àákò ni mò ń wò, ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà mo sá láwọn colleague tán wà lórí rédíò ní ìsìn, wọ́n ṣètò wákàtí 4 kílí ò tó mọ̀, ẹlòmíì ò ṣètò wákàtí 3, ẹlòmíì ò ṣe wákàtí 2. Orí méjèèjì ní kóòtù wọlé o. Hello. Hello.
Hello.
Hello sir.
Sáré kọ́ńkó, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà o.
Ẹ máa kú ayẹyẹ ọjọ́ ìbí o.
Àwa ní sà o.
Ìgbà ọdún ọdún kan ni o.
Àmín sà.
Ọlọ́run á dá gbogbo nǹkan yín sí o.
Àmín o, àmín o.
Ẹ lágbára Ọlọ́run, níwòye ọdún tó ń bọ̀, á wà bá yín sí FM radio station yín lágbára Ọlọ́run.
Àmín o. Àmín o, àmín o, mo nígbàgbọ́.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín sà.
Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín sà.
Ẹ ṣé.
Yes sir.
Ẹ kú iṣẹ́ Oòduà.
Yes sir.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dẹ̀ kú iṣẹ́ ìfọmọnìyàn ṣe náà lórí bẹ́ẹ̀ ṣe dúró ti ìtẹ́ Oòduà.
Ẹ ṣé púpọ̀ sà.
Ṣe rí ọ̀rọ̀ Aláàfin tó bá tó gbà kan àti àwọn ará Ọ̀yọ́ pẹ̀lú òpìtàn wọn nìbàdàn, wọ́n á gbèsè ẹgbẹ́ kan. Nǹkan tèmi kàn fẹ́ rọ bàbá wa Ọ̀nìrìṣà ni pé gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, kán ṣáà má dáwọ́ ẹ̀ dúró. Àwọn kan ni wọ́n jọba fún 60 years. Tán bá ní kí ni wọ́n ṣe nù ìlú tí wọ́n ti jọba sí ààrí. Ẹlòmíì jọba for 50 years, kí ni wọ́n ṣe nù ìlú tí wọ́n jọba sí? A lè tọ́ka sí nǹkan kan lẹ́yìn pé wọ́n fẹ́ yàwó, wọ́n gbalẹ̀, wọ́n ń dagbádá káàkiri, wọ́n ń jó láràárọ̀. Ó tàn tá ìtàn tá a lè rí páńpá wọn nìyẹn. Ṣùgbọ́n Ọọ̀ni Ọ̀jájá kejì, láàrin ọdún 10, ìyàtọ̀ bá Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Kò síbi tí bàbá ò náwó sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo adúrú iṣẹ́ ribiribi tí bàbá yẹn ṣe.
Ẹ wo bí Ifẹ̀ ṣe ń gbòòrò sí lójoojúmọ́.
Ṣé wàá yẹ kí ẹ wo bí Ifẹ̀ ṣe ń gbòòrò sí.
Lójoojúmọ́ ni o.
1986 ni mo ti wá ṣe A level ní Ilé Ifẹ̀ ní Ọ̀yọ́ State College of Art and Science. Lọ́dún náà lọ ní 1986. Mo kúrò 1988. Mo dẹ̀ rí Ilé Ifẹ̀, bí Ilé Ifẹ̀ ṣe wà ńgbà yẹn àti bí Ilé Ifẹ̀ ṣe wà ní ìsìn. Nǹkan tó ń pè ní foresight leadership nìyẹn. Òun náà di ẹni Ọ̀ọ̀ni ní. Ṣùgbọ́n àwọn tó wà lápá ibẹ̀ yẹn tó jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ àti Aláàfin wọn ò ní. Aláàfin Adéyẹmí kẹta ò ní. Ọ̀wọ́ Adé tó tún débẹ̀ náà ò ní.
Ìjàgbá ni wọ́n ń jà, èèyàn ò ní jẹ méjì pọ̀ lábàládé.
Ìjàgbá ni wọ́n ń jà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò dẹ̀ lè jẹ méjì pọ̀ lábàládé. Òun ni ò jẹ́ kí dàgbàsókè náwó síbẹ̀ yẹn. Èèyàn dé, kò tí ì pósù 6, kò tí ì pọ́dún kan, ìjà àgbà. Irú lẹ́sìn message tí wọ́n kọ láti ààyè Ààfin ọba Ọ̀wádé yẹn, mo mọ̀ pé tí àwọn kí náà ń pè Ọ̀yọ́mèsì bá wà pẹ̀lú ọba Ọ̀wádé ni, wọn ò ní gbà kí wọ́n gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. Ó ti ní lójú.
N ló jẹ́ kí n sọ wípé àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro.
Ó burú jáì. Ìlú bàjẹ́, torí wọ́n ní tí ò bá ságbà lọ́jà, àwọn máa gbẹ́jọ́ sọ́rùn, wọ́n á ní góòlù làwọn gbé sọ́rùn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọ̀gẹ̀dẹ̀ dẹ̀ ń bàjẹ́, aṣọ kó ń pọ́n.
Bẹ́ẹ̀ ni.
Òun ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, nǹkan yẹn ti ní lójú pé kéèyàn lè kọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ọba aládé. Bí mo kò jọba ìgbèríko, yẹn ò gbọ́dọ̀ kọ irú ẹ̀ sí.
Ó worst.
Ká má ti sọ pé olórí aládé. Wọn ò dẹ̀ ń digun jọ̀gá oníkálukú mẹ́rin tó jẹ́. Olóyè lẹ́yìn Lájí Àbáàsì tó ń sọ̀rọ̀ náà, a ti mọ̀ pọ̀ Ọ̀yọ́, ìlú méje péré ló wà lábẹ́ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Ìbàdàn. Sọ́ọ̀rì, tí
Tó ń pè ní Yorùbá land.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ ní ìsìngbà tí gbogbo wa ti wá ń lo orúkọ yẹn, òun ni àwọn Aláàfin fi ń fi ràn mọ́ pé òkè o, kán máa lè fìyàn joyè, kán máa lo Yorùbá title. Láìpẹ́ ńgbà tó bá Adéyẹmí kẹta wà ń bẹ̀, wọ́n fi obìnrin kan joyè náà ńgbà yẹn tí mo rántí pé Alákẹ́ Ẹ̀gbá ńgbà yẹn wọ́n yarí pé kò sí nǹkan tó jẹ́ pé èèyàn kan máa jẹ ìyálóde Yorùbá land. Wọ́n fẹ́ ní ẹ jẹ ìyálóde Ẹ̀gbá ńgbà yẹn kan tó fi obìnrin yẹn náà wá jẹ ìyálóde Yorùbá land, tó kò sí tó ń jẹ́ Yorùbá land. Pálá àṣẹ Aláàfin gan ò ní àṣẹ yẹn. Nígbà tó jẹ́ pé gbogbo Yorùbá land ní ìsìn, ó kó gbogbo wa papọ̀ ni.
Ẹ torí pé àtijọ́ ń jórúkọ yẹn.
Ẹnìkan tó dẹ̀ láṣẹ láti ṣe yes, làwọn ṣe wá fẹ́ gbà gangan náà lọ́ fẹ́ gbà kan rí kankan. Ẹ wo iṣẹ́ tí olóyè Dọ̀tun Sànúsí ń ṣe ń bẹ̀ yẹn. Ẹ wo iṣẹ́ tẹ́ni yìí ń dá sílẹ̀.
Ẹ wo adúrò èèyàn tí ń ṣiṣẹ́ nílàjì.
Ẹ̀yin ò dé láti tẹ́ ti dé. Ẹ wo adúrú iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ wo nǹkan tí wọ́n gbé wá, platform tán gbé wá, gbogbo iṣẹ́ pátápátá.
Ẹ wo nǹkan tí wọ́n rì sí làjì.
Exactly. Ẹ wo nǹkan tí ẹ wo iṣẹ́ tẹ́ni gbé sílẹ̀, how old is he? Tó wá fi jẹ́ pé wọ́n fẹ́ fún lóyè. Àwọn expect pé tán bá tiẹ̀ gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ọba Ọ̀wádé ló yẹ kó kọ́kọ́ kọ lẹ́tà sí Dọ̀tun Sànúsí pé "I congratulate you."
Kó náà dẹ kó náà
Conferment of a chieftaincy title.
Kó náà dẹ wàá ronú nípa oyè tí ó fi jẹ.
Ó ní àlọ́ tó máa.
Àìmọye ẹni tó joyè káàkiri, akínrógun kinní kan, balógun kinní kan, ọ̀túnba kinní kan.
Àbí ọ̀túnba kinní kan. Gbogbo eléyìí ni gbogbo nǹkan tí President Tinubu ń ṣe láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, àwọn èèyàn yóò jẹ́ kí kinní yẹn jáde.
Kò lè jáde o.
Yorùbá ń fà sẹ́yìn ni ọdún kejì dẹ̀rẹ̀ ló ti ń lọ́nà ọdún 4 ní ìsìn.
Lágbára Ọlọ́run, kò ní pẹ́ pé.
Ẹ jọ, gbogbo àwọn tó bá jẹ́ àgbààgbà Ọ̀yọ́, kí wọ́n dìde sí ọ̀rọ̀ ọba Ọ̀wádé o.
Honestly, sir.
Pàápàá bàbá Professor Wande Abímbọ́lá, kí wọ́n dìde láti kì wọ́n nílọ̀. Lẹ́tà tí wọ́n kọ, kí wọ́n má kọrú ẹ̀ mọ́. Kí wọ́n lè kọ́wọ́ ọmọ wọn báṣọ.
Láíláí.
Èèyàn máa ń develop ìlú ẹ̀ ni.
Ọ̀rẹ́ lèèyàn máa ń wá kọ̀rẹ́, kì í sọ̀tá.
Ọ̀yọ́ nìkan ni domain wọn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ nìkan ni domain wọn. Domain wọn kò dé Awẹ́ lásán. Wọ́n ti àwọn àti èèyàn Ọ̀yọ́ àti Awẹ́, wọ́n ti yàtọ̀. Èèyàn Ògbómọ̀ṣọ́, wọ́n ti jà lórí ilẹ̀ rí. Tọ́rọ̀ yẹn ti dé Supreme Court, Ògbómọ̀ṣọ́ dẹ̀ win ní case yẹn. Awẹ́ náà dẹ̀ win ní tiẹ̀.
Awẹ́ win o, bẹ́ẹ̀ ni.
Tòkíde land wo la wá ń sọ? Yorùbá land wo la wá ń sọ? Ìdàgbàsókè la fẹ́. Ọ̀rọ̀ ìjà wàhálà ó ti tó. Ọlọ́run abọ́rọ̀ túbọ̀ máa bá ran bàbá Ọ̀ọ̀ni lọ́wọ́.
Àmín o.
Ọlọ́run bá máa gbé wọn sókè. Ọlọ́run jẹ́ kán rí wàhálà.
Àmín o.
Kò sí bọ́n ṣe lè ṣe tó, bàbá náà lọ́lọ́run á máa gbé sókè.
Àmín o.
Àdúpẹ́.
God bless you, sir.
Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ náà o.
Ẹ ṣé pọ̀, sir. Yes sir, all right sir, ó dàárọ̀ sir.
Happy birthday.
God bless you, sir. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkú bí ọmọ ìyá àsọkúsọ ni. Àwọn tí ò ní gbọ́ òótọ́ ọ̀rọ̀ kàn ní gbọ́ ni. Jẹ́ n pick daddy mi jàre. Hello, daddy.
Òótọ́ ọ̀rọ̀ kàn ní gbọ́ ni.
Ẹ kú alẹ́ lọ́dọ̀ yín o.
Àwa ní sà.
A kú ọdún, a kú ìyèdún.
Àwa ní sà.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ láyé, láàyè àti láàyè tó dára.
Àmín. Àmín. Àmín sà.
Bá a ṣe ṣọdún ọdún yìí, a tún ṣàmọ́dún, a máa ṣọdún gbogbo máa lọ nínú wádùn.
Àmín o, àmín sà.
Pé a dá ọjọ́, ọjọ́ pé A sì dá ọjọ́, ọjọ́ ń kó bọ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́jọ́ bá dé ti pé ayẹyẹ ọjọ́ ìbí àti ìfilọ́lẹ̀ Awíkonko FM, ó máa dé bá wa láyé.
Àmín.
Ó máa dé bá wa láyè tó dáa.
Àmín.
Ààrẹ mi ṣe èyí tó wá sí wa, ààrẹ mi ṣí ìdílé FM náà.
Àmín, sà. Àmín, sà. Àmín sà.
Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí.
Ó tó fọmọlúwàbí. Bẹ́ẹ̀ni, inú ẹni tí dodidi.
Ṣe rí àwa tí ó tó ti rírí ayé rí, àwa ti sọ wípé ẹ jẹ́ ká fi àwọn people yìí lẹ̀. Torí pé tẹ bá rántí lọ́jọ́ kan, mo ní kí Ọ̀jájá kó má súnmọ́ ọmọkùnrin yìí o, nítorí pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀ ni inú wọn lóṣù o. Ẹ lọ wo àwọn ibi tí mo ti pè sórí program yín. Then àwọn adviser, mo ń láti tọrọ ìdáríjì fún gbogbo àwọn tó ń gbọ́ wa tí mo sọ pé àgbààgbà sì kù lọ́yọ̀ọ́. Mi ò rò pàgbà kù ń bẹ̀ mọ́.
Èmi gan ò rò bẹ́ẹ̀ mọ́. Tágbà bá kù ń bẹ̀, orí ọmọ ò ní wọ́.
Àyè bá gbà kan ló kó gbogbo làhá ẹnu bí wèrè kan báyìí tó wá pariwo ń bí. Ottoman Empire ruled for 600 years. I repeat myself, 600 years. Lẹ́ni Ottoman Empire is dead. Ṣé ẹ tún gbọ́ mọ́ ni?
Kò dẹ̀ sẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ó ti lọ.
British Empire ruled almost the whole world, is dead today. Ṣé ẹ tún gbọ́ pé káwọn British máa sọ pé ara wọn empire mọ́ ni?
Láéláé.
Empire ò sí wò. Ṣé ẹ rí, èmi máa ń dúró sídìí òtítọ́.
Bẹ́ẹ̀ lè
Inú mi dẹ̀ dùn pé ẹ̀ ń sọ òtítọ́. Ìgbà tá a ti ń gbọ́ kinní yẹn tó ń jà rìnrìn láti for the past almost 24 hours now. Nígbà tó di ọwọ́ tí wọ́n máa ń ṣe news kan ní Nàìjíríà, a máa ń pè ní journalist hangout. Àwọn TVC ló máa ń ṣe. Láago 5 lọ́dọ̀ yìí ni wọ́n ń ṣe. Mo láti dìde láti lọ wo journalist hangout yẹn. It was the first topic wọn. Wákàtí kan náà fi ń ṣe. Babátúndé Òtítọ́jù, ọmọkùnrin dáadáa tó ti gbẹ̀bù, ó ti gba mẹyẹ káàkiri nílẹ̀ Nàìjíríà ń bẹ̀yìn. Ọmọ yẹn ò kì í dá ìbìtà. Arákùnrin yẹn ò kì í dá ìbìtà. Ó ní ah, ó ní Ọọ̀ni ni wọ́n sọ̀rọ̀ sí báyìí. I mean, ṣe rí, ah, èmi ti sọ lọ́jọ́ kan, mo fẹ́ kí Aláàfin kó sọ gbogbo páànù tó ń pọ́n panyanyanya lọ́yọ̀ọ́ yẹn, àwọn páànù tó ń wọ̀n yẹn, kó sọ di modern àwọn roofing sheet wọn tó ń pọ́n.
Gerard. Kán sọ di Gerard.
Kó sọ di Gerard, tó bá yẹ pé yẹn lè lò ní Nàìjíríà nísìnyí.
Gerard ni o.
Ṣé ìjà àgbà ló kù ni àbí ìjà empire?
Kò yé mi o.
I mean, gbogbo àwọn tó surround wọn, I believe that pé
Wọ́n fẹ́ nìkan jóyè, wọ́n fẹ́ nìkan jóyè.
I believe that pé kì í ṣòun ló kọ kíní tọkọ yẹn. I beg to believe that pé kì í ṣòun ló kọ, but pé kò mọ̀ nípa ẹ̀, irọ́ ni. Tẹ́ bá lọ wá gbọ́ gbogbo àwọn comment lórí social media, àwọn tó mọ̀ dáadáa, wọn ló purọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, lọ sọ gbogbo àwọn orí social media. Ọmọbìnrin kan wà tó kí yín sí orí péjì ẹ̀. Ẹ lọ gbogbo nǹkan tó kà kọ nísàlẹ̀ nísàlẹ̀ ibi tó ń post kí nìyẹn sí. Ó láwọn mọ̀ ọ́, ó ní inú ẹ̀, ó ní ó lẹ́ni tó pé tó bá rẹ́rìn sí yín, ó ní ẹni tó fi ẹ̀jẹ̀ súnú tó ń tutọ́ funfun jáde ni. Mo kọ́ ti bẹ̀ yẹn o. So kí ọba Ọọ̀ni kó jọ ọ́, àtọmọdé Ọ̀yọ́ ni o, àtàgbà Ọ̀yọ́ ni o, kó kàn máa kí wọn lókè rere ni. Then gbogbo ẹ̀wọ̀n tó pera wọn yìí Yorùbá Nation, ibi tẹ́ ẹ ti wádé la wà yìí o. Àwọn rò pé wọ́n máa gba Yorùbá Nation yẹn ni o. Àwa wà lára àwọn tó sọ pé kò lè ṣeé ṣe. Wọ́n sọ pé bàbá mo ti tó kú, bẹ́ẹ̀ mi ò tí ì ní kú nísìnyí nítorí pé ọkọ̀ kan yìí
Ikú yìí sọ̀la lágbára Ọlọ́run.
Ẹ gbọ́ mo dìde, kí lẹ wí?
Ikú yìí sọ̀la, tó bá dọ̀la yóò tún kọ̀la ni.
Àwọn míì kan tó sọ pé kí bàbá lọ kú tí wọ́n ti
Wọ́n ti lọ.
So àwọn tó sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, ó dàbí pé àwọn ló túbọ̀ gbàṣọ ìgbéraga wọ ẹni tí wọ́n fi jẹ Aláàfin. Òun ló ṣé bí orí station yìí láti gbọ́ táwọn kan wá ń sọ pé ibi tí Ọ̀yọ́ wà yẹn gan, àwọn kan ló ní.
Àwọn kọ́ o.
Pé wọ́n tulẹ̀ fún wọn bẹ̀ ni.
Àwọn kọ́ o, wọ́n kàn gbà wọ́n lálejò fẹ́rẹ́fẹ́ ni o.
Ẹ rí ìtàn ibi tí màá ra fàdàgbà ètò ọ̀rọ̀ sọ, ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí dàgbà. Ire o, ire kàbìtì ẹ̀ ní ṣìṣe o, àṣẹ ṣàmọ́.
Ó dàárọ̀, daddy. Òwe ń dáde pa ilé tí bá ń tòrò, gbogbo wa náà làwọn àpò ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Èmi ò wá mọ létí bàbá ń sọ ń parẹ́ o. Ẹ jẹ́ ń gbà pé yìí o. Hello sir o.
Bàbá sọ ń parẹ́. Ẹ jẹ́ ń gbà.
Hello, bàbá Awíkonko.
Ẹ káalẹ́ sà o.
Àtìmọ́lé tí wọ́n ń sọ.
Èmi ò mọ̀ ń tèmi.
Ẹ kalẹ́.
Yes sir.
Èmi mọ àtìmọ́lé tí wọ́n ń sọ. Àárín Yorùbá ò rí, àárín Yorùbá ò burú tó báyìí tẹ́lẹ̀.
Pàápàá.
Kí lọ́ba ẹ̀ jẹ fún báyìí ní gbogbo ẹ̀ wá fọ́jú pọ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Láyé Síjú Adé, àwa gan òkèrè láyé Síjú Adé àti Ọ̀ní, bàbá ikú bàbá yèyé tó kú. Àárín wọn gan ò burú tó báyìí.
Kò pàápàá.
Kí lọ́ba ẹ̀ wá jẹ fún tọ́ báyìí ni wàhálà ẹ̀ dẹ̀ wá dé.
Igbá ta ni.
Òótọ́ ni máa tó bàbá tó sọ̀rọ̀ tán sí, òótọ́ ni wọ́n ń sọ pé tílé bá ń tòrò, àtọ́ máa lé ibi ò tí ì dàgbà ni.
Wàhálà yìí.
Èyí tí mo kàn ń wò, because àwọn kan tí wọ́n ti rí prophecy yẹn pé wọ́n máa ọba yìí, wọ́n máa lé gbẹ̀yìn kúrò nílùú yẹn ni. Ọba yìí, eléyìí tó sì wà ńlẹ̀ kò tí ì tán lẹ̀ o. Ọba Ọ̀yọ́ tó jí tó kí wọ́n nà jáde nínú ààfin yẹn tó kú. Wọn ò tí ì mọ̀ bóyá ọba yẹn ó lẹ́gbọ̀n láàbúrò, ó lára alé. Ọba yẹn ó dẹ̀ sọ ẹ̀ máa yẹn, Ọ̀yọ́túnjí yẹn, ó sọ kó tó di pé ẹ̀mí kù lẹ́nu ẹ̀, gbogbo bọ́n ṣe treat ẹ̀, wọ́n ṣe gbà kún lọ́rùn ẹ̀, gbogbo bí wọ́n ṣe nà jáde.
Bẹ́ẹ̀ ni tán bọ́n ṣe arrest wọn.
Gbogbo yẹn sì wà ńbẹ̀ o. Ẹ wò ó, ṣe rí ọba yẹn, ó kàn ń ṣe bíi, in fact, tẹ̀tẹ̀ rọ́rọ̀ Yorùbá Nation yẹn pẹ̀lú bí gbogbo ẹ̀jẹ̀ ṣe wá rí yìí. In fact, mo ṣe wá gbà ní sìn pé ṣe rí àwa Yorùbá, à ń tanra wa jẹ ni.
Gan gidi.
Ẹ̀yà Yorùbá yìí, a sì ń tan ara wa ni. Torí àwọn ẹni tí wọ́n ń tẹ̀ lọ́ba yìí káàkiri, àwọn ni wọ́n ń tì í.
Ntáwọn ọ̀dẹ̀ jẹ làwọn ń fẹ́.
Mo tiẹ̀ jókòó, mo rò bó ṣé ìyàwó ẹ̀ ò ronú ni, ìyàwó ẹ̀ ò lè bá sọ̀rọ̀ ni? Because ẹni tó bá súnmọ́ yàn, wọ́n ní eégún tó bá súnmọ́ aṣọ àbí wọ́n lọ́sẹ̀ bá ń ṣe kíní kan náà ní jẹ̀pẹ́.
Eégún tó aṣọ tó kàn Aṣọ tó kàn gùn sí eégún là ń pè ní jẹ̀pẹ́.
Ẹ̀hẹ́n. Ìyàwó ẹ̀ tó súnmọ́ yẹn kò lè pé kó sí nígbẹ́rẹ́ ìpàkọ́ pé kì í mọ̀ ṣe gbogbo tán bá mọ̀ ń sọ fún ẹnu gbọ́dọ̀ máa ṣe máa sí gbèsè lé lórí. Ọba wo ló jẹ? Àìmọye kí ni tó wà ní ayé gan? Àwọn ọba tó jẹ lánàá dà?
Kò yé mi o. Kò yé mi o.
Gbogbo ọba tó jẹ tí wọ́n lágbára, tí wọ́n lágbára, tí wọ́n lágbára, tó jẹ́ pé wọ́n ń yọná lẹ́nu, àwọn dà lẹ́nìí?
Ńbo wọ́n wà?
Ẹ àmọ́ tí wàá tó wọ ọba Western world tó jẹ́ pé ọba Canada ni wọ́n kàn mú ẹ wá láti bí kan tó ní Canada, ó wá di pé kìíní náà ṣe torí ẹ̀ ni wọ́n ṣe ń sọ ń sìn pé ẹ mọ́ lọ ọmọ ọba ní Canada mọ́ o.
Wàláì.
Torí ẹ̀ ni pé ẹran náà ni gbogbo àwọn tó wà ní Canada yẹn.
Kódà èmi gan wà náà tí ọmọ ta kò báyìí. Mo wà náà tí ọmọ ta kò.
Kí ni ìtumọ̀ kí ni gbogbo kátikàti? Wọ́n ń pa àwọn èèyàn ní Kwara, wọ́n ń ṣe, wọ́n ń gbé àwọn ọba, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ebi ń pa àwọn aráàlú. Ẹ̀rí nǹkan kan ṣe sí yẹn. Ọba Ọ̀yọ́ yìí n tó kan ohun tó mú láyẹ̀ ni pé wọ́n fèèyàn kan jọba, pé wọ́n gbọ́dọ̀ bẹ ọba yẹn, wọ́n gbọ́dọ̀ yẹ oyè yẹn within 48 hours. Kí ni sovereignty tó ní? Agbára wo ló ní?
I don't know. 48 hours ní fẹ́ pé.
Agbára wo tó láàfin tó tí láàfin tó ń gbé?
Bẹ́ẹ̀ ni, 48 hours ní fẹ́ pé.
Wọ́n tó láàfin.
Àwọn ọjà àwọn tán fẹ́ ṣe lẹ́yìn 48 hours.
Ẹ mo ti gbé tèyí kan tó jẹ́ pé ẹ sọ pé à ń retí kan kó pankẹ́rẹ́ wá sí Ilé Ifẹ̀, kan wá na Kan wá na Onírìṣà jáde, tàbí tán bá ní influence láti lọ bá Inspector General of Police sọ̀rọ̀, kán wá fi ọlọ́pàá wá mú Ọọ̀ni.
Kan wá na kábíyèsí. Kó wá bá wọn arrest ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Because ó dà ní pé àwọn èèyàn kì í ronú kán tó give ultimatum. Wọn ò mọ tán pè ní ultimatum ni.
Kò yé mi o.
Agbára wo ló ní tí 48 hours yẹn bá pé?
Ẹgbẹ́
Agbára wo ló ní? Ìyá ìyàwó ló wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fẹ́ ni tó fún ní ultimatum jẹ?
Ẹgbẹ́ ẹni gan láti ẹ̀gún yẹn wùrà pé bí bẹ́kùrọ̀ bá fẹ́ soge, ẹgbẹ́ rẹ̀ ni ó wò lórí sá sọ́ọ̀ ní wàá jẹ́gbẹ́ bàbá wọn ni ọ̀ọ́ni tó jẹ́ pé bàbá bàbá wọn ni ọmọ wa ń pàṣẹ fún bàbá ẹ̀, ọmọ ń fún bàbá ẹ̀ ní ultimatum 48 hours.
Ẹ rí i pé ó dàbí ẹni pé ṣe mọ̀ pé ńgbà tẹ mẹ́nu kò lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ti fẹ́ sọ yín lẹ́nu. Especially àwọn èèyàn máa sọ pé Awíkonko.
Ẹ̀ àṣejù ẹ̀ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mẹ́nu kó ń bẹ̀.
Wọ́n ti fẹ́ sọ yín lẹ́nu. Ó dàbí ẹni pé gan èmi tiẹ̀ rò ó, èmi rò ó ni o pé bóyá láti Ilé Ifẹ̀ gan ni wọ́n ti náà ti kọ́ yín tó ọ́dà pé ẹ fi ọba ilé ẹ jẹ́ kó máa ṣe rán dandan tó ń ṣe.
Wàláì.
Wọ́n lè fi dákẹ́ láwọn àkókò kan.
Wàláì, kò rí bẹ́ẹ̀, èmi gangan fúnra lára mi mo rò ó.
Eléyìí tó tún wá ṣe yìí, eléyìí tó tún wá ṣe yìí tó jáde síta tí ẹyẹ agbẹnusọ ẹ̀ ń sọ pé wọ́n fọba kan orí ọba yẹn, mi ò rò pé orí ọba yẹn pé ṣá.
Kò yé mi rárá o.
Ọba wo gan ló ń fún ọba ẹgbẹ́ ẹ̀ ní ultimatum látijọ́ ta ti tí Nàìjíríà ti ń exist?
Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí náà.
Àgbínú lè gbé Àgbínú lè gbé gbin lọ̀rọ̀ ọba, àkúnnú lẹkùnkùn ni.
Ọmọ tí wàá sọ̀rọ̀ ọba tó ní.
Kò sẹ́ni tí fún ẹnìkan láṣẹ àbí pàṣẹ fẹ́nìkan àbí fẹ́nìkan lọ́tìmẹ́tọ̀m.
Kò sẹ́ni tó ń pàṣẹ fẹ́nìkan.
Yóò máa dún kálukú sínú ni.
Àwọn ọba ẹ̀wọ̀n ara wọn tí mi ò bá dùn sọ́ba kejì. Ẹ wo orú ọba kan tó wà lóńdó State tó ń dún kàtàkàtà yẹn. Kí tiẹ̀ lórúkọ ọba yẹn ná? Ọba kan tó jí owó epo, tó ń ṣe kàtàkàtà, tó ń ṣe rádaràdá káàkiri, tó ní pé tó ní pé Ifẹ̀ ò kì í ṣe rírun.
Ẹ̀já yọ̀ǹdẹ̀. Ẹ̀já yọ̀ǹdẹ̀, ẹ̀já máa wòran, ẹ̀já máa wòran. Ọmọ inú igbó yẹn àbí?
Ẹ̀rí pọ́ba yẹn.
Ọmọ inú igbó yẹn.
Ọba kan gbó àbólú gbó àbí kí ni wọ́n tiẹ̀ pé?
Irọ́, irọ́, inú igbó ni ọmọ
owó epo jí tó ń ṣe wọ́nranwọ̀nran káàkiri torí pé owó wà lọ́wọ́ ẹ̀. Ẹ rí i pé kò lè dédé jí kó lòun fẹ́ nìkan ní ultimatum kó mọ̀ wọn rẹ̀. Ká má ti wàá sọ̀wọ́ tó jẹ́ pé ò ní àfi wọ́n tẹ̀ fẹ́ dáwọ́ àfi tó fẹ́ kọ́ ni.
Wọn tiẹ̀ tí ì rí dá gan.
Ah, in fact, ó ń yà mí lẹ́nu. Mi ò mọ àwọn ẹni tó ń sọ̀rọ̀ sí ọba tó ń pè lọ́bọ̀ Ọ̀yọ́. Mi ò mọ àwọn ẹni tó ń sọ̀rọ̀ sí máa ẹ̀ létí sá.
Kò yé mi o, kò yé mi o. Irú ròǹbòrò ni.
The more tí mo tún ṣe gbọ́rọ̀ yẹn báyìí ni mo ní pé ó dàbẹ̀ ẹni pé prophecy tí wọ́n sọ lórí ọba yìí, kò sígbà tí ò ní ṣe.
Gbogbo àwọn tó dẹ̀ sọ Gbogbo àwọn tó ń sọ prophecy yẹn ni mo sọ pé kán get out, ń gbé kò lè rí bẹ́ẹ̀, ó kàn jọ bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ti náà máa lé kúrò lórí ènìyàn.
Ṣé kò tí wàá máa jọ bẹ́ẹ̀ báyìí?
Ah. Ó ti ń jọ bẹ́ẹ̀ báyìí. Àbí báwo lè yẹn ṣe déédéé máa jí tó máa nu fọ́ba ẹgbẹ́ ẹ̀ ní ultimatum 48 hours? Ẹ́ ǹjẹ́ kábíyèsí gan onírìṣà gan lè fún yàn ní, ó lè fún ọba ẹgbẹ́ ẹ̀ ní 48 hours ni?
Níbo?
Kò lè ṣe é, tó rọ́bà tó ní làákàyè ni, ó dẹ̀ ní agbára yẹn gan pàápàá, but kò ní ṣe é.
Ọ̀ ní gbọ̀n.
Ẹ̀rẹ̀ mi ò mọrú ẹjẹ́ fẹ́lòmíì láàyè kó sọ̀rọ̀ jàre.
All right Sir, ó dàárọ̀ sir. God bless you, sir. Èmi kò ń gbà pé mọ́, ń gbà pé mọ́, mo fẹ́ lọ sùn ni. Orun kùn mí. Ah. Sleeping is catching me. Sleeping is catching me. Akandọ̀rọ̀ Awíkonko Àjàwọ̀ àrà Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mo miss àwọn kọ̀ọ̀kan ní bíbáyìí. Àwọn tó dẹ̀ kọ́ mi, wọ́n lè mọ́ láǹfààní àti pè padà. Kàn forí jì mí o, kì í ṣe ti gbéraga o. Kì í ṣe ti gbéraga. Ilẹ̀ tó ti sú náà ni. N tiẹ̀ fọkàn sí pé èyàn ó pè mí gan. Mo kàn ní kí n kàn gbìyànjú ẹ̀ wò ni. So ẹ forí jì mí. Ah. Kí laago sọ? Ok, àní pẹ́ bọ́ sọ́jọ́ mi. Àwọn Olódùmarè ní fún wá sílẹ̀. Gbogbo eléyìí tá à ń sọ yìí, kò sẹ́ni tí ń pilẹ̀ ìjà kankan. Ìjà ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ìjà wà nílẹ̀ láàrin àwọn ọba àná tó lọ. Ìjà míì tó ti rú jáde báyìí nísìnyí. Lágbára Ọlọ́run, ìjà ilé ò ní parí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, kò ní parí. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ àti Ifẹ̀ wà lọ́tọ̀ọ̀tọ̀. So kò mọ̀ sí relationship kankan láàrin wa mọ́. Eléyìí ti pọ̀ jù, àrífín yẹn ti pọ̀ jù. Ẹ jẹ́ kọ́yọ́ dúró sọ́tọ̀ gédéǹgbé, kí Ilé Ifẹ̀ wà lọ́tọ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun làwa wà, ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn wà. Ẹ kí kálukú di jurisdiction mú. Ṣùgbọ́n látayébáyé ni wọ́n ti ń foyè dáàyàn lọ́lá lẹ́ní ìlú. Láti ayébáyé ni wọ́n ti ń foyè dáàyàn lọ́lá. Jagaban of Borgu tí wọ́n fi Bọ́lá Ahmed Tinubu jẹ, ìpínlẹ̀ Niger ló ti jẹ́. So kì í ṣe kò sí kàrámọ̀ kankan bẹ́ẹ̀. Ẹni tó bá wù yàn, ẹni tó bá wù ọba kan ló lè foyè dá lọ́lá. To the best of my understanding, kálí mi jẹ́ Aláàfin ọba Òwò Adé ni, èmi náà máa fojúlẹ̀ ni. Àwọn wo ní ń ṣiṣẹ́ takuntakun tó yẹ pé tá a bá fi joyè, aráyé ò ní béèrè lọ́wọ́ pé a kí ni tẹ́ rí lára ẹni tẹ́ fi joyè? So Mr. Jubril Dọ̀tun, Dọ̀tun kí ni? Dọ̀tun Sanusi, Mr. Jubril Dọ̀tun Sanusi, iṣẹ́ máàlù yìí ló ń fọ̀. Mo dé ìlàjì, mo kájé kù jókòó, mo mọ tí wọ́n ń pè lájé, mo mọ iyì owó, mo mọ iyì investment. Ní tí mo fẹ́ràn jù lára ẹ̀dá ni pé jẹ fẹ́lòmíì jẹ. Ẹni tó gbà yàn síṣẹ́ lọ́dọ̀ mi ń lo lóore, ìṣẹ́ni tó bóyàn lówó oúnjẹ, nítorí pé kò lè máa fún lójú lówó oúnjẹ ní ojoojúmọ́, yóò dìjà ńjọ́ kan pé kí ló dé, wọ́n bá wọn bí sórí mẹ́ja náà. Èmi kọ́ mo bí ẹ o, ọmọ ọlọ́mọ ò lè pààyàn oníyà o, ọmọ ọlọ́mọ ò lè pa bàbá ń bàbá o. Àwọn tó bí ẹ, àwọn tó sú ẹ lẹ̀, ńbo làwọn wà? Àwọn ìyá rẹ, bàbá rẹ, wọ́n ń sinmi bì kan, wọ́n ń gbádùn bì kan, wọ́n máa yọ mí lẹ́nu.
Kò lè common, kò lè constant. Ṣùgbọ́n ẹni tó kọ̀yàn bí wọ́n ṣe pẹja, bí wọ́n ṣe ṣiṣẹ́ pé wàá wò bí wọ́n ṣe ṣe lélẹ́yìí, eléyìí lọ parí oore. So Jubril Dọ̀tun Sanusi, Mr. Jubril Dọ̀tun Sanusi, irrespective of his age, the man deserved Ọ̀kanlọ́mọ Oòduà, Ọ̀kanlọ́mọ Oòduà. Ẹ ọ̀rẹ́ wa fẹ́ jẹ, òun fẹ́ jẹ ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn of Yorùbá land. Èmi náà máa ṣiṣẹ́ tọ ààrẹ òpìtàn of Oòduà land. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Kálukú ti yan bàbá, kálukú ti yan bàbá, kálukú sì ti láàyò. Kò sí bí wọn ó ṣe máa ṣe bẹ́ẹ̀ téèyàn ò ní láàyò. Ìrìn àjò mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlá mi ni pé àwọn méjèèjì mo fẹ́ kó sọ́wọ́ láti mọ̀, ṣùgbọ́n Ọ̀yọ́ sọ pé ewúrẹ́ àwọn òbí dúdú. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín, ẹ rè sùn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó wà lórí YouTube, wọn ò ra sticker fún mi, wọn ò ra sticker birthday fún mi. Well, ọjọ́ gbogbo kọ́ lọ́dún, ọjọ́ gbogbo bí ọdún. Olúwa ò dẹ́nìkan láti fi jìyà ìfẹ́ tó fẹ́ wá. Oore Olúwa ó pọ̀ púpọ̀ wá kárí wa. Wọ́n wọ́n pọ̀nrán pàmpàm, pọ̀nrán pọ̀nrán pàmpàm. Ọjọ́ gbogbo bí ọdún, Olúwa ò dẹ́nìkan láti fi jìyà ìfẹ́ tó fẹ́ wá. Oore Olúwa ó pọ̀ púpọ̀ wá kárí wa. Wá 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 wá. Èmi mo gbọ́ Òbí sàn ní, mo gbọ́ wọn débi pé àwọn orin táwa bá dàgbà nu, àwọn ọ̀gbọ́ ń tàkasúfè tẹ́yìn ń gbọ́ káàkiri lẹ o. Mi yìn ìgbà tí kankan bẹ̀, ìlú lásán lẹ̀ ń jó. Ebenezer Obey máa kọrin ọ̀rọ̀ gbọ́n kọ́. Ẹ ẹnìkan ti ju sticker lù mí o. Mr. Olúdọ̀tun Martins, God bless you, sir. Salute. Pam pam pam. Thank you, sir. Tí King Sunny Adé bá kọrin, orí nǹkan kan pick. Sàkálà Ìgbàdé, orí nǹkan kan mú. Haruna Ìṣọ̀lá, orí nǹkan kan mú. Àyìnlá Ọmọwúrà, orí nǹkan kan dì mú. Síkírù Àyìndé Barrister, orí nǹkan kan dì mú. Ṣẹ́gun Adéwálé, orí nǹkan kan dì mú. Michael Adé, orí nǹkan kan dì mú. Àwùjá Bello, orí nǹkan kan dì mú. Bàbá wo, kí lorúkọ bàbá tó kọ "Eléwúrẹ́ wọlé o, ẹlágùtàn wọlé, ẹládìyẹ òkòkò wọlé"? Ah, kí lorúkọ bàbá yìí o? Bàbá ayé wa yìí, àbẹ́gbàdo ni, Ẹ̀gbádò, Ẹ̀gbádò ni wọ́n ti ń kọ, Ẹ̀gbádò náà ni wọ́n ti ń kọ bọ̀lọ́jọ́. Gbàǹjarè o, ẹ̀ bá mi wáyàwó bòjọ́ mọ̀ sí bẹ́lẹ̀. Gbàǹjarè o, ẹ̀ bá mi wáyàwó bòjọ́ mọ̀ sí bẹ́lẹ̀. Nínú ọmọ lára, nínú ọmọ nìyí, ẹ bá mi wọ ọmọbìnrin kan sí bẹ́lẹ̀ kí n róhùn musáyà n ò kọ́ ìdí àgbé ní ìjù sẹ́wọ̀n ọba kó gbé yẹn borí yẹn. Fóònù mi ti fẹ́ kú, ẹ jẹ́ mọ́ ọ lọ. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ mí ní wáìtì o, ẹ ní wá ń tẹ́ jẹ tì.
Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bo ẹ̀yin olólùfẹ́ wa gbọ́. Ó dàbọ̀.